Lọ́kùnrin àti lóbìnrin, wọ́n ní kó o ṣàdúà, wọ́n fún ẹ ládùúà pé kó o ṣe àbí kó o máa sá. Wọ́n wá fún ẹ ní iye òǹkà kan pé iye òǹkà báyìí ni kó o ṣe. Ó wá ní ṣànàbí ṣàdúà bẹ́ẹ̀. Gbogbo gẹ́tà nàbí Muhammad sallallahu alaihi wasallam fi gbélé ayé, ṣé o mọ iye subhanallah tànàbí ṣe? Ṣé o mọ iye alhamdulillah tànàbí ṣe? Ṣé o mọ iye astaghfirullah tànàbí ṣe? Ṣé o mọ iye la hawla wala quwwata tànàbí ṣe? Ànábì tọ́lọ́run ti sọ fún pé liyaghfira laka Allahu ma taqaddama min zambika wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqim. Tọ́lọ́run ti parí iṣẹ́ ẹ̀. Ó máa ṣọ̀pọ̀lọpọ̀ subhanallah. Ọlọ́run ṣe ní ká ṣe ẹyọ kan péré, Ọlọ́run ṣe ní ká ṣe astaghfirullah ẹyọ kan péré, kò ṣe ní ká ṣe la ilaha illallah ẹyọ kan péré. Àgbà nínú àwọn àdìsí oríṣiríṣi tánàbí tún sọ fún wa pé eléyìí ò wá ṣe ní 100, eléyìí o tó bá ṣe 100 o, ẹni tó tún máa lóore ju ẹ lọ lẹni tó bá tún ṣe ju 100 tí wọ́n ṣe lọ. Ìwọ ò ṣe wá ṣe 10,000, o ò ṣe ṣe 20,000, o ò ṣe wá àdàdì tó ga, àdàdì ńlá, 20,000, 50,000, 200,000, kó o ṣe kó máa fi wọ́ ojú rẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ìwọ ò ṣe torí ayé, o ò ṣe torí èèyàn káwọn èèyàn lè rí ẹ, ṣèbí torí Ọlọ́run ló ṣe ń ṣe. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, mọ́ tanra rẹ jẹ. Bọ́ bá fún ẹ ládùúà ṣe, ẹni tí ò bá dúró tọ́ Ọlọ́run, nǹkan tí ò tó Ọlọ́run ló máa lọ padà dúró tì ló máa.